Wá jura wa lọ. Bíjà bá ti dé, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Wọ́n bú ìyá rẹ̀, wọ́n bú family rẹ̀, wọ́n bú bàbá rẹ̀. Ẹ̀ ń bú bàbá wọn, gbé bàbá wọn lóru Ọ̀ṣun Òṣogbo nípa ọmọ kékeré yẹn ò rú, ṣé kọ́run rẹ̀ ó dá ni? Ìwọ, wọ́n wá bú family rẹ̀, wọ́n bú gbogbo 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 èèyàn rẹ̀, inú wa ń bí ọ, wá lọ múwèé kóòtù wa. Èmi ò sọ pé nǹkan tó ṣe ò dáa o, nǹkan tó ṣe dáa, àmọ́ ìwọ tó bá mọ̀ pé wọ́n fẹ́ máa bú yàn, mọ̀ pé family rẹ̀ wọn kò yín pọ̀. Nígbà tí Alhaji Oríyọmí ń jagun, ṣé ẹ mọ̀ ìyàwó rẹ̀, ṣé ẹ mọ̀ ọmọ rẹ̀? Kò fẹ́ pé kó bógun lọ, ẹni tó gbọ́n. Nígbà tí wọ́n wá ń jagun, ìwọ tó ń bá yẹn jagun, ọmọ rẹ̀ ń rí. Ìwọ post ọkọ rẹ̀ sórí platform rẹ̀, ó post ọmọ rẹ̀ sórí platform rẹ̀, ó wá sọ pé mọ́ yẹ̀yẹ́ rẹ̀. Nǹkan tí ó dùn ọ́ náà ni ẹ wọ́n fi máa bú yín. Ẹ sọ̀rọ̀ tó dùn bàbá Ọ̀ṣun, bàbá Ọ̀ṣun náà máa ṣépè tí ó dùn yín fún yín. Wọ́n sọ pé ọmọ kékeré yẹn, ẹrù yẹn heavy, kò tí ì lè gbé wálé láti ibẹ̀. Ṣé kí wọ́n kọ́mọ kékeré yẹn kọ́rùn rẹ̀ ó dá ni, àbí kó wà lọ́sibítù? Ẹ sọ yí pé ìtẹ́ ni wọ́n fi sí orí kínní, aṣọ lásán jẹ́ kí wọ́n fìtẹ́ sí i, kò kàn yín náà. Tó bá wọn lo wọn tán fi rà tẹ́, wọ́n wá ń bú wọ ìlú wa pé èébú yìí ti pọ̀ jù, wọ́n bú ọmọ mi, ó fi tọmọ mi kún, èmi ò ní gbà o, èmi ò ní ṣe kinní kan o. Sáwọn tí wọ́n yẹ̀yẹ́, ṣé wọn ò ní bú ọ ni? Ọlọ́run ló lẹ́sìn rẹ̀, èyí ń gbìjọ Ọlọ́run. Màá wà lórí platform mi, màá máa sọ̀rọ̀ Ọlọ́run àtàlùkùrán. Ẹlòmíì mọ̀ òdodo yóò ti sòdodo, ẹlòmíì ti mọ̀ọ́rọ́ yóò ti sọ̀rọ̀. Ọlọ́run ṣàánú wa.